Aláròye máa wí o.
Kàyééfì kan rèé o, ọ̀gá ọlọ́pàá ṣubú lulẹ̀ níbi tí wọ́n ti ń ṣèpàdé ló bá gbabẹ̀ kú. Kàyééfì ní ọ̀rọ̀ ikú ọ̀gá ọlọ́pàá kan nípìnlẹ̀ Ebonyi, ACP Ọgbọ́ninú Taiwo Popoola, ṣì ń jẹ́ fáwọn ẹlẹgbẹ́ rẹ̀, ẹbí àti olólùfẹ́ rẹ̀ pẹ̀lú bó ṣe ṣubú lulẹ̀ lójijì lásìkò tí wọ́n ń ṣèpàdé àwọn ọ̀gá lọ́wọ́, tó sì ṣe bẹ́ẹ̀ kí ayé pé ó dìgbòóṣe. Lásìkò tí wọ́n fi ìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀, SP Joshua Ukandu, tí í ṣe agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, sọ wípé ìpàdé àwọn lọ́gàá-lọ́gàá níléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ń ṣe lọ́wọ́ lọ́jọ́rùú Wednesday, ọjọ́ 17 oṣù kejìlá yìí, nígbà tí ọkùnrin igbákejì kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ náà ṣubú lulẹ̀ lójijì. Ukandu ní níṣe ni ọ̀gá ọlọ́pàá Popoola di igbá àyà mú tí kò sì rí ibi mí dáadáa mọ́. Láti ibi ìpàdé tí wọ́n wà náà ló sọ wípé wọ́n ti sáré gbé e dìgbàdìgbà lọ sílé ìwòsàn tó wà nítòsí fún ìtọ́jú pàjáwìrì. Ó ní à ń ṣe ìpàdé lọ́wọ́ ní ọ̀gá ọlọ́pàá yìí bẹ̀rẹ̀ sí ní mí gúlegúle tí mímí rẹ̀ kò sì já geere mọ́. Ó ń fi agbára káká mí, wọ́n sì sáré gbé e lọ sí ọsibítù, àmọ́ ìṣẹ̀lẹ̀ yìí náà ló padà mú ẹ̀mí rẹ̀ lọ. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé ṣáájú àsìkò náà ọkùnrin yìí kò sáré bó ti wù kó mọ, àti pé ká ní nǹkan bá ń ṣe é nínú ara ni kò bá má wá síbi ìpàdé yẹn. Ọkùnrin tí ikú rẹ̀ dá ọ̀fọ̀ àti ìbànújẹ́ sílẹ̀ níléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ebonyi yìí ní àwọn ẹlẹgbẹ́ rẹ̀ ṣàpèjúwe bíi agbófinró tó múra síṣẹ́ rẹ̀ tó sì ní ẹ̀mí ìfọkànsìn. Ní nǹkan bíi aago 10 àárọ̀ ọjọ́rùú Wednesday táwọn lọ́gàá-lọ́gàá ń ṣèpàdé lọ́wọ́ nínú ọ́fíìsì kọmíṣánná ọlọ́pàá nípìnlẹ̀ Ebonyi nílùú Abakaliki ní ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ náà wáyé. Ọkùnrin tí wọ́n lóun ní igbákejì kọmíṣánná ọlọ́pàá tí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n ti ń wádìí ẹ̀sùn ìwà ọ̀daràn, State Intelligence Department (SID), wà ní ìkáwọ́ rẹ̀ ni wọ́n sáré gbé lọ sí iléèwòsàn àwọn agbófinró tó wà lórí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà níbi tí wọ́n ti ń ṣe gbogbo ìgbìyànjú láti jí i padà sáyé, àmọ́ tí gbogbo rẹ̀ já sí pàbó. Àwọn òwúyẹ́ tí wọ́n mọ̀ sí ọ̀rọ̀ yìí nínú ìwádìí táwọn dókítà ṣe ni wọ́n ti ní ohun tó ṣeé ṣe kó ṣokùnfà ikú ọkùnrin agbófinró pẹ̀lú igbá-àyà tó dì mú lójijì ní wípé ọkàn rẹ̀ ti daṣẹ́ sílẹ̀ lójijì nítorí àìsàn ẹ̀jẹ̀ ríru. Wọ́n ti gbé òkú ACP Popoola lọ sí mọ́ṣúárì iléèwé ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn fásitì ìjọba àpapọ̀ tìlú Abakaliki, Alex Ekwueme Federal University Teaching Hospital, títí tí àwọn ẹbí rẹ̀ yóò fi kéde ètò ìsìnkú rẹ̀. Monísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.